Engine tó gé mi lọ́wọ́ yìí, òun náà ń pè ní mixer. Kíní tó ń ti oúnjẹ adìyẹ síta, bó ṣe tì síta báyìí tó fẹ́ padà sínú báyìí, ọwọ́ mi ló gbà sínú, olóòtú. Tí ò bá kí n ṣe pé mo ní agbára, tí ì ṣe pé mo fi okun kún un, ẹ̀rọ yẹn lè gbé odidi èmi gan sínú ara rẹ̀. Oṣù tá a lò tán yìí ní May 6 ló pé ọdún 15 ní ìṣẹ̀lẹ̀ tó ń pa mí lẹ́kún lójoojúmọ́ yìí ló wáyé. Olóòtú, ìbá mọ̀ kí n má lọ síbi iṣẹ́ lọ́jọ́ yẹn.
Ọjọ́ pẹ́ tí ọ̀pọ̀ ti ń wọ́nà àbáyọ láti fi wo onírúurú àìsàn tó ń bá wọn fínra. Àwọn tó ti gbọ́n pa àwòsàn nílànà àjogúnbá àwọn bàbá wa láti Áfíríkà nílànà ìgbàlódé mọ̀ pé kò sẹ́gbẹ́. Renix Reshape Limited ló ń ṣe gbogbo ọmọ aráyé lóore lọ́nà akọ́ṣẹ́mọṣẹ́ àti nípa títẹ̀lé ohun tí àyẹ̀wò ara bá gbé síta. Ewé àti egbò herbs ni wọ́n fi ń ṣètọ́jú ẹ̀dá. Àwọn tó ti ń lo oògùn wọn ń dúpẹ́. Ìjọba àjàn ló ń tẹ̀. Wọ́n wà ní Nàìjíríà àtòkè òkun. Ìdákọ́lẹ̀, jẹ̀díjẹ̀dí, nǹkan oṣù tó ń ṣe ségesège, ìtọ̀ ṣúgà, àrùn kòkòrò lóríṣiríṣi, ọgbẹ́ ẹnu, kí ẹnu ó máa rùn lóòrèkóòrè, àtọ̀ tí ò lè dánmọ́, ìtọ́jú ojú ara obìnrin tó ń rùn, kójú ó máa wò bàìbàì, àtìtọ́jú àìsàn lóríṣiríṣi. Wọ́n tún ń ṣe ohun mímu Mọ́dúnjọ́, Mọ́dúnjọ́ herbal drinks, Mọ́dúnjọ́ coffee drinks, Mọ́dúnjọ́ big boys. Gbogbo ẹ̀ fún ìtọ́jú ni. Ẹ tún lè lò níbi ayẹyẹ yín tàbí kí ẹ tún jẹ́ alágbàtà pabambarì. Ẹ tún lè ṣe àyẹ̀wò lórí ayé yín àtohunkóhun tó ń rú yín lójú. Renix Reshape Limited ń ṣe ọmọ aráyé lóore. Àdírẹ́sì àti nọ́mbà lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí. Renix Reshape Limited ó ń ṣe ọmọ aráyé lóore nípasẹ̀ ewé àtegbò.
Yorùbá wípé pẹ́pẹ́yẹ ló níjó, ìyànjú ladìyẹ ń gbà, irọ́ ni pẹ́pẹ́ ń pa, ajá ló lẹ́rù. Mo kí ń bí ẹ tí ń wò wá jákèjádò àgbáyé ọ̀dọ̀ òdòdó. Màá mọ̀ wípé ẹ̀yin lè yan wá, wá lè yan yín, béèyàn ò jẹ́ tẹni kì í wò kànnì ẹni. Ìfẹ́ wa lẹ́ní tẹ́ fi ń wo ìkànnì yìí ní gbogbo ìgbà àti ìgbà gbogbo. Tóbi Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí. Ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo ní àlejò pẹ̀lú mi. Fún èmi wọn fi ń ṣe àìmọ̀fólóko torí mo ti mọ̀ wọ́n ọjọ́ pẹ́ díẹ̀, ilẹ̀ sì ti ta sí láti ọ̀pọ̀ ọdún sẹ́yìn nígbà tá à ń dàgbà bọ̀ wá. Ṣùgbọ́n ní dédé àsìkò yìí, inú mi dùn láti ní wọn pẹ̀lú mi lójú òpó wa lórí ìkànnì BTV, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ Tẹlifíṣàn. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí mà.
O, ẹ kú iṣẹ́ o.
Ẹ ṣeun gan, ẹ ṣeun. Ẹ bá wa dárúkọ yín fáwọn tó ń wò yín, kẹ́ ẹ sì kí wọn.
Mo kí gbogbo ojú tó ń wò mí pátápátá. A kú àsìkò yìí o, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ó bá ti bá yín àti àsìkò tẹ́ ń wò mí. Orúkọ tèmi ni Adébáyọ̀ Gbémiṣọ́lá. Mo jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Mo kí gbogbo yín o, a kú àsìkò yìí.
Ẹ ṣeun o, ẹ ṣeun. Ó dáa, ẹ jẹ́ kí n béèrè báyìí. Torí àsìkò yẹn tí ò sí, ká lọ sàn án sínú àwọn ìbéèrè tí mo ní fún yín bí. Kí ni ìbẹ̀rẹ̀ ìgbésí ayé yín gan-an? Àwọn èèyàn fẹ́ mọ̀ yín.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo jẹ́ ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́. Ọmọ Mọdákẹ́kẹ́ ni bàbá mi, ọmọ Mọdákẹ́kẹ́ ni ìyá mi. Ibẹ̀ náà ná sì bí mi sí. Mo jẹ́ àkọ́bí lọ́wọ́ ìyá àti bàbá mi. Mo sì ní àwọn àbúrò lẹ́yìn. So gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, olóòtú, mo wá láti ìlà ìdílé tó jẹ́ wípé a ò yó, ṣùgbọ́n a ò tọrọ jẹ. So I'm happy to be one of the breadwinner. Mo jẹ́ bí mo máa ń ran àwọn òbí mi lọ́wọ́ kí àtijẹ, ọ̀nà àtijẹ àti mu kó lè rọrùn. So ẹ jẹ́ kí n ṣe ní ṣókí báyẹn ná.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mo mọ̀ wípé alákìtiyan ẹ̀dá lẹ jẹ́ tí ń sáré kó dáa fúnra yín, kó dáa fún ìdílé, kó dáa fún àwùjọ. Kí ni ẹ mọ̀ nínú ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ìgbésí ayé yín? Á ní àwọn ilé ẹ̀kọ́ kan tẹ́ ẹ lọ. Ǹjẹ́ ẹ lọ iléèwé? Iléèwé wo lẹ lọ? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ yẹn náà.
Ó dára, olóòtú. Ilé ẹ̀kọ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ tí mo kọ́kọ́ lọ, ìyẹn nígbà tí mo wà ní kékeré, Wọ́n ń pe iléèwé yẹn ní Choosing Generation. So láti ibẹ̀, ìgbà yẹn la ṣì ń lo slate, àwọn báàgì oní ABC. Ṣùgbọ́n nígbà tó yá, fún àti tẹ̀síwájú, mo lọ sí Green Gold Nursery and Primary School ní Mọdákẹ́kẹ́ náà ni mo ti ń lọ sí àwọn iléèwé yẹn. Mo lọ sí iléèwé Green Gold Nursery and Primary School. So nígbà tí mo ṣe tán iléèwé Green Gold ni mo ti ṣe tán fún primary, ibẹ̀ ni mo ti jáde ní fún primary five tí mo fi lọ sí JSS 1. So ìgbà tí mo fẹ́ wọlé sí ilé ẹ̀kọ́ gíga ti JSS 1, mo wá lọ sí iléèwé tí à ń pe orúkọ ẹ̀ ní Akada High School. Ìyẹn wà ní Òkè Pàò ní Mọdákẹ́kẹ́. So ìgbà tí mo bá dé JSS 3, nítorí ìṣúná owó, torí owó iléèwé yẹn, ó jẹ́ iléèwé kan tó jẹ́ the best ní Mọdákẹ́kẹ́, ṣùgbọ́n aládàáni ni.
Aládàáni.
So mi ò lọ sí ilé ẹ̀kọ́ ìjọba rárá. Àwọn òbí mi gbìyànjú fún mi. So nítorí ìṣúná owó tó wà díẹ̀, so wọ́n wá padà mú mi lọ sí ilé ìwé kan tí owó ilé ìwé wọn rọjú, tó sì bá àpò wa mu. Ìyẹn ní Heritage International High School. So ibẹ̀ ni mo ti parí ilé ẹ̀kọ́ mi, ibẹ̀ ni mo ti jáde SS3, kó tó wá di pé àwa bẹ̀rẹ̀ sí ní gbìyànjú kí gbogbo ẹ̀ tó yí lura wọn.
Ó dà, àwọn iṣẹ́ wo, ǹjẹ́ tí ẹ kọ́ṣẹ́, àwọn iṣẹ́ wo lẹ kọ́ tàbí àwọn iṣẹ́ wo lẹ ń ṣe nígbà tó yá tẹ́ parí iléèwé girama?
Nígbà tí mo parí iléèwé girama, nítorí wípé bàbá nítorí pé ìyá mi wọ́n jẹ́ atóríṣe, hairdresser ni wọ́n. So èmi náà ní Ọlọ́run fún mi ní ẹ̀bùn yẹn, mo mọ irun ṣe dáadáa. So mo máa ń di irun fún àwọn èèyàn. Ṣùgbọ́n nígbà tí mo wá rí wípé, gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, wípé mo jẹ́ igbákejì, like tí mo máa ń ran bàbá mi lọ́wọ́, torí àgbẹ̀ ni bàbá mi, wọ́n máa ń lọ sí àwọn oko iwájú bíi Edo State ní oko wọn wà. So láti lè ràn wọ́n lọ́wọ́ ní ìgbà tán bá lọ yẹn, ta ló máa ṣẹ́kù sílé? Èmi náà ni pẹ̀lú ìyá mi. So irun dídì yẹn ni mo fi máa ń pawọ́dà, màá gbowó, àá fi ra nǹkan tó bá ṣe é rà sílé, màá fi tọ́jú àwọn àbúrò mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú èyí tí ìyá mi náà bá ṣe. So kó tó wá di pé mo wá wò ó pé iṣẹ́ irun dídì yẹn kò ń fi gbogbo ìgbà wá, àti pé kì í ṣe bẹ́ẹ̀ wá náà ni mo ṣe wá ronú pé ó dáa, jẹ́ kí n lọ kọ́ṣẹ́ oògùn, torí nǹkan tó wù mí lọ́kàn mi láti jẹ́ láti ilẹ̀ òun ni nurse ní nǹkan tí mo my aim, my ambition is to become a nurse, pé iṣẹ́ nurse ni mo fẹ́ ṣe. So mo wá lọ kọ́ṣẹ́ oògùn. So mo ṣáà kọ́ṣẹ́ oògùn yẹn dé ibì kan kó tó di wípé ìgbà tí iṣẹ́ kíkọ́ yẹn fẹ́ dagun díẹ̀, tí ò sí nǹkan kan lọ́wọ́ àwọn òbí mi mọ́, ni mo fi wá gbèrò láti lọ ṣiṣẹ́, kí n lọ ṣiṣẹ́ ní ilé iṣẹ́ kékeré kan ní Mọdákẹ́kẹ́ náà. À ń pe ibẹ̀ ní Olúkòsì Poultry Farm. Ibẹ̀ ni mo ti wá lọ ṣiṣẹ́ tí mo ti ń gba owó oṣù, ni mo fi pa iṣẹ́ oògùn tí mò ń kọ́, tí mo fi pa tì pé kí n máa ṣiṣẹ́ tó máa máa mówó wọlé, kí n lè máa fi assist àwọn òbí mi.
Ẹ máa fi ṣèrànlọ́wọ́. Ẹ gbogbo ìgbà tẹ́ ń sọ yìí báyìí, ó ti máa tó bí ọdún mélòó báyìí sẹ́yìn?
Gbogbo ìgbà tí mo fi ń ṣe ìgbìyànjú yìí, mo parí ilé ẹ̀kọ́ mi, ilé ẹ̀kọ́ secondary school, mo jáde SS3 ní 2008. 2008 ni mo jáde. So àti 2008 ni mo ti bẹ̀rẹ̀ struggle, tí mo ti bẹ̀rẹ̀ sí ran àwọn òbí mi lọ́wọ́.
Ó dáa. Ẹ̀mí ìmọ̀ bí ẹ máa fẹ́ láti dáhùn ìbéèrè léyìí, bí ẹ bá fẹ́ ni o. Ẹ ti tó bí ọmọ ọdún mélòó báyìí?
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo ti tó ẹni ọdún, ṣé mo lè rántí sá? Mo ṣáà mọ̀ pé 1989. So àkáǹtì ọjọ́ yẹn ni mi, mo mọ̀ pé 1989, ọmọ 1989 ni mí.
Ó dáa. Ẹ nígbà tí ó wá yá, ṣé ibi tẹ́lẹ̀ ti iṣẹ́ gbẹ̀yìn yẹn, poultry farm àbí nǹkan tẹ́ ọgbẹ́ ti iṣẹ́ yẹn, ṣé bẹ́ẹ̀ náà lẹ ṣì ti ń ṣiṣẹ́ báyìí ni? Báwo dẹ̀ lẹ ṣe ń ṣe é? Ṣé bẹ́ẹ̀ lẹ ṣì ń ṣiṣẹ́?
Rárá.
Òkè, ẹ ti kúrò ńbẹ̀.
Ibẹ̀ kọ́ ni mo ti ń ṣiṣẹ́ o. Mo ti kúrò ńbẹ̀. Ìlú Òṣogbo ni mo wà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lẹ́wà báyìí.
Ìlú Òṣogbo ni mo wà lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dáa. Mo mọ̀ pé ẹ ti la ọ̀pọ̀ nǹkan kọjá gan-an ni. Pẹ̀lú bí èèyàn dẹ̀ ṣe ń wò yín, ẹni tó bá ń wò yín nínú fídíò yìí, á máa rí i pé ó ṣeni ní àánú wípé ọ̀kan nínú ọwọ́ yín kò pé mọ́. Bó tiẹ̀ jẹ́ pé àwa tá a mọ̀ yín láti ìpìlẹ̀ wá, a mọ̀ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n ṣé ó wù yín láti sọ ìrírí yín pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ gan-an?
Bẹ́ẹ̀ ni olóòtú, ó wù mí láti sọ̀rọ̀ nípa ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ìtàn tó ń bani nínú jẹ́. Inú mi dẹ̀ dùn pé irú ọjọ́ òní yìí wáyé. Oṣù tá a lò tán yìí ní May 6 ló pé ọdún 15 tí ọwọ́ mi tó gé. May 6, ọjọ́ Friday ní ìṣẹ̀lẹ̀ tó ń pa mí lẹ́kún lójoojúmọ́ yìí ló wáyé. Mo débi iṣẹ́ lọ́jọ́ yẹn torí ibi tí mo ti ń ṣiṣẹ́ yẹn, Olúkòsì Poultry Farm, àwa mẹ́ta là ń ṣiṣẹ́ níbẹ̀, obìnrin làwa mẹ́tẹ̀ẹ̀ta. So a kọ́kọ́ lọ sí poultry, a lọ tọ́jú àwọn adìyẹ. Tá bá tọ́jú wọn tán, à délé, à tọ́jú ẹlẹ́dẹ̀. Ìgbà tá bá tọ́jú ẹlẹ́dẹ̀ tán, olóòtú, ₦6,000 là ń gbà nígbà yẹn o. 2011 ni mò ń sọ̀rọ̀ nípa èyí. Ní 2011, ₦6,000 ni à ń gbà. So ìgbà tá a bá tọ́jú ẹlẹ́dẹ̀ tán nílé, àwa kọjá lọ sínú yàrá tá a ti máa ń pèlò oúnjẹ tí àwọn adìyẹ ń jẹ. Fúnra wa là ń ṣe, fúnra wọn náà máa ń ṣe oúnjẹ táwọn adìyẹ ń jẹ, feed meal. So àwa la máa lọ pèlò ẹ̀, tá a máa gbé lọ sí poultry náà nírọ̀lẹ́. A kọ́kọ́ lọ tọ́jú wọn láàárọ̀, tá a bá darí dé, àwa pèsè oúnjẹ tán máa jẹ nírọ̀lẹ́, tá a tún máa kó lọ tán máa lọ jẹ. Olóòtú, ìbá mọ̀ kí n má lọ síbi iṣẹ́ lọ́jọ́ yẹn, kò dẹ̀ wù mí kí n lọ. Ṣùgbọ́n nǹkan tí ó bá ṣẹlẹ̀ sẹ́dàá láyé yìí, èèyàn ò ní sáré kọjá ẹ̀. Bá a ṣe dé lọ́jọ́ yẹn, ó ṣẹlẹ̀ pé àwọn méjì tó kù, wọ́n ń bára wọn, wọ́n ní fàǹfà láàárín ara wọn, wọ́n ní gbólóhùn asọ̀. Mo ṣáà ń gbìyànjú láti bá wọn parí ẹ̀ pé ẹ jẹ́ á yanjú kínní ká tó kọjá lọ sí ibi tá a ti fẹ́ lọ ṣe iṣẹ́ o. Àwọn méjì ò ṣáà dáhùn. Bí ìgbà pé èṣù kan lè fẹ́ lò wọ́n fún mi ni. A ṣáà dọ̀hùn, àwa méjì là ń ṣiṣẹ́, ẹnì kẹta kò ṣiṣẹ́, èmi àti Làtífá, mo sì rántí orúkọ ọmọbìnrin yẹn dáadáa, Grace, kò ṣiṣẹ́ ń tiẹ̀, òun lọ jókòó lórí ìgbàdo lókè. Èmi àti Làtífá la jọ ń ṣiṣẹ́. A ti lọ àgbàdo, a ti da àwọn èròjà tó kù sí, a ti dà á sínú ẹ́ńjìn tó gé mi lọ́wọ́ yìí, òun náà ń pè ní mixer. A ti dà á sínú ẹ̀. Ìgbà tá a dà á sínú ẹ̀ tán, a ti mix ẹ̀. In fact, a ti já gan olóòtú, a ti já oúnjẹ yẹn. Ṣùgbọ́n tó bá ti ku díẹ̀ kó oúnjẹ yẹn tán nínú ẹ̀rọ, kò ní jáde mọ́, ọwọ́ ò ní ṣe já mọ́. A wá nílò pé ká taná sí i. Ibi tí mo ti kan tèmi nìyẹn o, olóòtú. Mo bá ní kí Làtífá tá a ti jọ ń ṣiṣẹ́ kó lọ tan iná sí ẹ̀rọ ká parí iṣẹ́ tá a ti dáwọ́lé. Làtífá bá yarí, ló bá ní kí Grace tí ò ṣiṣẹ́ látàárọ̀ kó sọ̀kalẹ̀, kó náà lọ taná. Grace bá lóun ò mọ̀ lè taná. Mo bá ní ẹ mọ̀ wulẹ̀, wọ́n tún fẹ́ mọ jiyàn, ó dẹ̀ mọ̀ jiyàn. Èmi bá ní kí n mú àpò tá à ń já oúnjẹ adìyẹ sí, kí n so mọ́ ẹnu ẹ̀rọ, kémi lè lọ taná, pé tí n bá tan iná yẹn o, pé oúnjẹ ò ní dà sílẹ̀, á lè dà sí inú àpò yẹn. Olóòtú, torí pé ọwọ́ òsì ni mò ń lò nígbà yẹn. Mi mọ̀ pé Grace ti sọ̀kalẹ̀ lókè, ó ti lọ taná sẹ̀rọ, kò dẹ̀ sọ fún mi. Bí ẹ̀rọ yẹn bó ṣe ti oúnjẹ síta, kíní tó ń ti oúnjẹ adìyẹ síta, bó ṣe tì síta báyìí tó fẹ́ padà sínú báyìí, ọwọ́ mi ló gbà sínú, olóòtú. Tí ò bá kí n ṣe pé mo ní agbára, tí ì ṣe pé mo fi okun kún un, Ẹ̀rọ yẹn lè gbé odidi èmi gan sínú ara rẹ̀. Ṣùgbọ́n agbára tí mo lò, force tí mo lò láti fa, láti draw ọwọ́ mi ló jẹ́ kí ọwọ́ yẹn já sọ̀hún pátápátá. Kò má tán síbẹ̀ o.
Ẹ jọ̀ọ́, níbi tẹ́ ẹ kọ́ dé yẹn.
Ó já tán ní olóòtú.
Ohun tẹ́ ń sọ báyìí ni wípé, nǹkan tẹ́ ń sọ báyìí ni wípé odidi ọwọ́ yẹn já tán sọ̀hún nínú ẹ̀rọ.
Ó já tán ni, gbogbo ọrùn ọwọ́ báyìí já tán sínú ẹ̀rọ ni. Ó já tán ni, olóòtú. Àwọn èèyàn tún wá gbìyànjú. Gbogbo táìmù gbà yẹn tó tiẹ̀ já yẹn, kò kọ́kọ́ ṣẹ̀jẹ̀, ó kọ́kọ́ funfun lọ báláwú téégún yọ ṣanṣanran báyìí. Àwọn èèyàn gbìyànjú, mo ṣáà ń sáré káàkiri, mò ń sáré káàkiri. Ìgbà tẹ́jẹ̀ bẹ̀rẹ̀ sí tu ní ríro dé. Àwọn èèyàn gbìyànjú láti lọ bá mi yọwọ́, ṣùgbọ́n ó bani nínú jẹ́ pé abiagba ni ìyàwó ọ̀gá mi jẹ́, ìyá Olúkòsì. Ńṣe ló ń pariwo, "Ẹ mọ́ bá ẹ̀rọ ọkọ òun jẹ́ o, ẹ mọ́ bá ẹ̀rọ ọkọ òun jẹ́ o, ẹ mọ́ bá ẹ̀rọ ọkọ òun jẹ́ o," ní gbogbo àwọn tó fẹ́ ràn mí lọ́wọ́ láti mú ọwọ́ yẹn. Torí olóòtú, wọ́n ní tá a bá fi ọwọ́ yẹn sí ibẹ̀, wọ́n ní àwọn tíṣù kan máa gum ẹ̀ papọ̀, pé tá a bá kàn dé hospital, wọ́n á kàn join ẹ̀ papọ̀, wọ́n á kàn stitch ẹ̀ papọ̀ ni. Ó ṣáà ní kán mọ́ débi ẹ̀rọ ọkọ òun o. Olóòtú, bí ìyá ẹ̀ ṣe sọ mí dọlọ́wọ́ kan gbé láyé nìyẹn o. Aṣáàdélé ìwòsàn, olóòtú, ìtàn mi máa gùn. Ìgbà tá a tún délé ìwòsàn, ìyá ẹ̀ ò máa fi mí lọ́rùn sílẹ̀. Ó sọ wípé tí ìbá ṣe pẹ́lẹ́gbẹ́ ọmọ ni mí, káwọn èèyàn náà wò, káwọn náà sì wò ó, tí ìbá ṣe pẹ́lẹ́gbẹ́ ọmọ ni mí, nǹkan tó ṣe mí yẹn, ó ti yẹ kí n kú dànù. Olóòtú, àwọn nọ́ọ̀sì ò máa bí mi, tọwọ́ mi tún ti fẹ́ máa jẹrà. Kó tó wá di pé bàbá mi wá gbé ìgbésẹ̀ akin láti fi ẹjọ́ sun ọkọ ẹ̀ pé ṣó gbọ́ nǹkan tíyàwó ẹ̀ sọ. Kó tó wá di pé Ọlọ́run ṣáà wá ṣe, olóòtú, àwọn nọ́ọ̀sì yẹn, Dr. Pham ló wá padà bá mi re-operate ọwọ́ yẹn ní ẹlẹ́ẹ̀kejì. Kó tó wá di pé ó wá mọ báyìí, olóòtú. So ó jẹ́, in fact, mo kàn mo.
Ẹ má sunkún, ẹ má sunkún.
Olóòtú, bí mo ṣáà ṣe kan.
Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún.
Olóòtú, ẹ jẹ́ kí n fi mọ báyẹn, torí òwe Yorùbá sọ pé àròkàn àròkàn ló ń fa ikún àsundà. Bí mo ṣáà ṣe pàdánù ọwọ́ mi nìyẹn.
Ilé ìwòsàn wọn náà gbé yín lọ nígbà náà?
Akọ́kọ́ dé general, bọ̀ wọ́n ti daṣẹ́ sílẹ̀ nígbà yẹn. Ilé ìwòsàn Seventh Day Adventist ni wọ́n ti padà bá mi ṣe ọwọ́ mi, ibẹ̀ náà padà gbé mi wọ̀ tán ti gbà mí.
Ó dáa, láti ìgbà yẹn báyìí, báwo lẹ ṣe ń ṣe é gan-an? Torí ẹni táwọn èèyàn mọ̀ yín mọ́, ohun táwọn èèyàn mọ̀ yín mọ́ tàbí mọ̀ yín sí ni alákíkanjú tí ń ṣiṣẹ́ tí ì sì rojú. Báwo lẹ ṣe wá ń ṣe é, ẹni tó ti ń lo ọwọ́ méjèèjì tẹ́lẹ̀ àmọ́ tó jẹ́ pé ẹyọ kan ló kù báyìí? Ọgbọ́n wo lẹ ń dá sí látìgbà náà dásìkò yìí?
Ṣáájú ohun gbogbo, olóòtú, mo fi ògo fún Ọlọ́run tó dá mi, tó sì pa mí mọ́ di àsìkò yìí. Olóòtú, Ọlọ́run máa ràn mí lọ́wọ́. Ó ní ọjọ́ kan tí mo jókòó sínú ilé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tí lẹ́yìn tí mo ti gé lọ́wọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí. Mo wá ronú títí títí pé Ọlọ́run, torí olóòtú, kí n tó gbàgbé, nígbà tí mo gé lọ́wọ́ tí mo sì wà lórí àkéte ní orí ibùsùn ní ilé ìwòsàn, ọ̀gbẹ́ni tèmi àti ẹ̀ jọ ń fẹ́ra nígbà yẹn, táwọn òbí mi ti mọ̀ tá a jọ ń fẹ́ra dáadáa, ó ní láti pè mí pé kí n má pe òun mọ́ o, kí n má chat òun mọ́ o, kí n má send message òun o, kí n má pe òun mọ́ o, torí nílé àwọn ò kì í fọ́ lọ́wọ́ kan. Olóòtú, ó jẹ́ ìbànújẹ́ ọkàn tó sorí mi kodò pé ẹni tó ti mọ̀gbà tí mo lọ́wọ́ tó wá sọ wípé àwọn ò kì í fọ́ lọ́wọ́ kan nílé àwọn, níbo mo fẹ́ gbọ́rọ̀ mi gbà báyìí olóòtú? Ọkùnrin ìwo ló fẹ́ fẹ́ mi pẹ̀lú ọwọ́ kan?
Ẹni tó ti mọ̀ mí pẹ̀lú ọwọ́ méjì lòun ò lè fẹ́ mi. Ṣé ẹni tí ò wá rí mi rí pẹ̀lú ọwọ́ méjì ni ó wàá fẹ́ mi pẹ̀lú ọwọ́ kan? Ó jẹ́ ìbànújẹ́ àkọ́kọ́ tó gorí ẹ̀mí mi. Lẹ́yìn ìgbà yẹn, àwọn ìbànújẹ́ míì tó tún gorí ẹ̀mí mi ni pé báwo ni mo fẹ́ fọṣọ? Olóòtú, báwo ni ká tiẹ̀ wá ní mo wá rọ́kùnrin tó fẹ́ fẹ́ mi, báwo ni mo ṣe fẹ́ wẹ ọmọ? Báwo ni mo ṣe fẹ́ ṣe àwọn iṣẹ́ ilé kékeré míì? Bóyá à ń gé nǹkan ni, à ń gúnyán jẹ ni, à ń ṣe gbogbo ẹ̀ ni. Ṣùgbọ́n Ọlọ́run tóbi lọ́ba gẹ́gẹ́ bí orúkọ yín. Ọlọ́run mà tóbi o, olóòtú. Ní bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lóòótọ́ kò rọ̀ mí lọ́rùn o, ó nira, ó le koko. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí alákíkanjú ẹ̀dá, kò sí nǹkan tí mi lè fọwọ́ yìí ṣe. Kò sí nǹkan tí mi lè fọwọ́ yìí ṣe. Mo ti bí ọmọ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, lẹ́yìn tí àwọn òbí mi, lẹ́yìn tí ìyá mi bá wá kẹ́mọ tán, tán bá lọ, fúnra mi ni mò ń wẹ àwọn ọmọ mi láti bébì. Wọn ò dẹ̀ jábọ́ lọ́wọ́ mi rí. Ọlọ́run, mo dúpẹ́ fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún mi. Olóòtú, ọkọ tó fẹ́ mi fẹ́ ṣùgbọ́n mi, Ọlákúnlé mi, Jonathan ọmọ Àjàyí. Mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dúpẹ́ gan torí pé ó jẹ́ alátìlẹyìn. Ó ràn mí lọ́wọ́ ní gbogbo ìgbà tó bá jẹ́ wípé ó fẹ́ kù díẹ̀ tí mi lè ṣe. Ṣùgbọ́n òun náà bákan náà la ṣe jọ. A jọ ń gbìyànjú ni, a jọ ń tiraka tí mo sì mọ̀ wípé lágbára Ọlọ́run yóò dáa.
Àmín.
Olóòtú, mo máa ń gúnyán.
Ẹ̀ ń gúnyán báyìí?
Tẹ bá mọ̀ fẹ́ jẹ yẹn, olóòtú.
Tó
Mo ń gúnyán o.
Ẹ gbìyànjú o, iṣẹ́ lẹ ṣe o.
Mo lè gúnyán.
Iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ lẹ ṣe, iṣẹ́ lẹ ṣe.
Wípé mo
Ó dáa, mo fẹ́ béèrè nǹkan kan. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa pé bàbá, pé daddy yín lọ bá bàbá tí wọ́n ní ilé iṣẹ́ yẹn, pé wọ́n lọ bá wọn. Ìgbà tí wọ́n wá lọ bá wọn nígbà yẹn, kí ni ìgbésẹ̀ tí bàbá yẹn gbé nígbà yẹn? Akitiyan wo làwọn sà?
Ah, olóòtú, o ò lówó, olóò láìdíà, ta ló fẹ́ kí ọ lẹ́yìn? Ẹni tí ò lówó, Ọlọ́run la ní. Ìgbà táwọn alágbára ti ní kí bàbá yẹn má ṣe nǹkan kan, àwọn alágbára kí bàbá yẹn má ṣe nǹkan kan, torí nígbà yẹn wọ́n sọ̀rọ̀ nípa pé artificial hand wà tí mo lè lò. Wọ́n ní ₦250,000 ní artificial hand yẹn.
Nígbà yẹn, àbí?
So wọ́n wá ní pé kí bàbá Olúkòsì pé nígbà yẹn. Ṣùgbọ́n àwọn tán wà ní sàkání bàbá wọn gbà á nímọ̀ràn wípé à kó má ṣe é o, kó má ṣe kinní kan, ṣóun ló gé mi lọ́wọ́ ni, ṣóun ló kọwọ́ mi bọ̀rọ̀ ni, ṣóun ló ṣe kinní kan ni, tó fi jẹ́ wípé bàbá yẹn kò ṣe nǹkan kan. Olóòtú, wọn ṣe nǹkan kan. Mi ì mọ̀ bóyá ń sanwó oṣù mi fáwọn òbí mi o, ṣùgbọ́n fún èmi o, torí ọjọ́ Friday yẹn ni mo fẹ́ fiṣẹ́ yẹn sílẹ̀, torí mo ní exam tí mo fẹ́ lọ ṣe. Sọjọ́ Friday tí mo gé lọ́wọ́ yẹn ni ọjọ́ tí mo ti pinnu, ọjọ́ yẹn la máa gba salary on the 6. So mi wá mọ̀ bóyá kówó oṣù mi fáwọn òbí mi o, ṣùgbọ́n fún èmi o, wọn ò fẹ́ mi lówó oṣù yẹn.
Ẹ̀bọ̀ bàbá kò fọ́
Wọn ò dẹ̀ ṣe nǹkan kan láti ìgbà yẹn, wọ́n kọ ìhà kò kàn mí sí i. Wọn ò sì sọ nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀. Lọ sílẹ̀ owó 250,000 ní oko tán, ní oko ibi tán wà. Àwọn náà wá lọ yá owó, náà lọ yáwó, náà lọ yáwó, náà lọ yáwó, náà fi bá mi ra oníke oní ẹ̀ rọ́bà tágbára wọn ká. ₦250,000 bàbá mi lọ yá. Kí n má tàn yín olóòtú, owó tí daddy mi lọ yá yẹn, ó mà kó wá sí ẹrẹ̀ gidi mà ní. Tí ẹni tó lówó tó gbá bàbá mi létí nígbà tí bàbá mi ò tètè rówó san. Olóòtú, ó nira, ó le gan, ó le gan. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mò ń mò ń mo sì ń mo sì ń mí, mo dẹ̀ sì ń tì í lọ.
A dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ń dúró tì yín. Ọlọ́run ní fi yín lẹ̀ nígbà kankan náà lágbára Ọlọ́run. Ó dáa, pẹ̀lú bó ṣe wá rí yìí, ìgbà tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ti wá ṣẹlẹ̀, ǹjẹ́ ó ti yí ìrònú yín padà nígbèésí ayé bí?
Ah, ó yí padà, olóòtú o. Tí n bá máa parọ́ ni, ó yí padà pátápátá. Torí ọ̀pọ̀ ìgbà wà tó jẹ́ pé màá dá jókòó, màá máa ronú wípé mi ò yẹ ní àwùjọ àwọn tán dúró. Ẹ̀yin ẹ wò ó, fún àpẹẹrẹ, ó ní àwọn àpéjọ tá a máa ń ṣe níjọ wa, a máa ń lọ sáwọn àpéjọ ní ńlá kan. Ṣé ẹ rí níbi àpéjọ yẹn, olóòtú, mi ní tàn yín, àfi tí ìtọ̀ bá gbọ̀n mí ni mo máa ń dìde, màá sì máa ra mọ́ yọ́ lọ, màá jẹ́ kó jẹ́ àkókò tí program ń lọ lọ́wọ́, tẹ́nibọ́dì ò ní, táwọn èèyàn ò ní notice mi lọ́pọ̀ ni màá rọra lọ, torí mò ń da nǹkan bo ọwọ́ yẹn rìn ni. Torí yẹ̀yẹ́ pọ̀ lẹ́yìn ìgbà yẹn, olóòtú. Yẹ̀yẹ́ pọ̀, táwọn èèyàn bá wá fẹ́ bú mi wá lọ́wọ́ kan, ah, yẹ̀yẹ́ máa pọ̀, olóòtú, títí di wàyí gan. Ṣùgbọ́n mo mọ̀ wípé ìgbàgbọ́ mi kàn ní Ọlọ́run ò ní fi mí sílẹ̀. Ó ní ìgbàgbọ́ mi. So ó yí ọ̀pọ̀ nǹkan padà ní ìgbésí ayé mi gan-an. Ó yí ọ̀pọ̀ nǹkan padà ní ìgbésí ayé mi gan-an. So ṣùgbọ́n mo mọ̀ wípé Ọlọ́run á ṣe èyí tó dáa.
Ó dáa, ẹ ṣeun. Àmọ́ kí ni ó ti wú yín lórí pẹ̀lú?
Ah, mo dáràn. Okay.
Lásìkò táwa wà yìí báyìí, báwo lẹ ṣe wá ń ṣe é, jíjẹ mímu àti rẹni lọ́wọ́ fún ìṣúná owó, báwo lẹ ṣe ń ṣe gan?
Ah, olóòtú, kò rọrùn o, kò rọrùn rárá rárá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ mí gẹ́gẹ́ ní àjò ojú pa mi pátá kí nǹkan lè rọrùn. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mò ń ṣe kéèkì.
Ẹ ń ṣe kéèkì?
Mò ń kọ́ alága, mò ń bake kéèkì. Mo ti kọ́, mo kọ́ bọ́n ṣe ń ṣe kéèkì. Mò ń kọ́ṣẹ́ alága dúró lọ́wọ́lọ́wọ́, bó tiẹ̀ jẹ́ pé mi ì tí ì rówó san níbi iṣẹ́ tí mò ń kọ́ yẹn, ṣùgbọ́n mo ṣáà gbàgbọ́ nínú Ọlọ́run. Mò ń ṣe ọṣẹ olómi, liquid soap, mò ń ṣe àìsà, mò ń bá àwọn èèyàn tún lé ṣe. Kò rọrùn o, ṣùgbọ́n mo ṣáà ń já káàkiri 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 torí ọkọ mi náà bíríkìlà ni. Ẹ sì mọ̀ pé ìgbà láṣọ, ìgbà lẹ̀wù, iṣẹ́ wọn òun fi gbogbo ìgbà wá. Kọ́lọ́run kó bá mi gbé lọ́wọ́ sókè. Àdúrà mi ni pé kọ́lọ́run gbé lọ́wọ́ sókè. So mò ń gbìyànjú, mò ń tiraka ni, kò rọrùn. Ṣùgbọ́n mo mọ̀ pé lọ́jọ́ kan Ọlọ́run á rá láàánú sí mi, tá fà mí kúrò nínú gbogbo ìyà yìí. Kódà ilé tá a gbà, olóòtú, kò lómi. Màá sọ̀kalẹ̀, màá lọ fa kànga ni, èmi mò ń fa kànga.
Pẹ̀lú ọwọ́ yìí náà?
Màá fa kànga, màá gbé gòkè. Pẹ̀lú ọwọ́ mi náà, pẹ̀lú ọwọ́ mi náà, kò sẹ́ni tá bá mi ṣe. So kò rọrùn rárá. Tí ì bá ṣe ìfẹ́ Ọlọ́run àti àánú ẹ̀ lórí ayé mi ni mo fi ń keep going. Kódà ní last month yìí, mi lè fi ọwọ́ yìí ṣe nǹkan kan tó dá mi gúnlẹ̀ gidi, tó ń ro mí, tí àwọn iṣan ọwọ́ yìí tó ń ka ara wọn nínú. So kò ń fi gbogbo ìgbà rọrùn. Tí n bá fọ aṣọ báyìí, olóòtú, gbogbo bí tẹ́ ń wò tí mò ń fọwọ́ ra yìí, á bóyàn mọ̀tàn tá máa ta mí tó jẹ́ pé òrí ọjọ́ 3 tó bá kan bẹ̀ máa máa ké ni. So kò rọrùn, ṣùgbọ́n ìgbà tí ò sí washing machine, tí ò sí blender, ọlọ́ta owó orí ọlọ náà ni màá ti lọ ata tá a fi ṣọbẹ̀. So ṣùgbọ́n mo gbàgbọ́ pé lọ́jọ́ kan àánú á fọhùn. Òun náà ni kò rọrùn, olóòtú, tí n bá ń parọ́ lókù, tí mo sì ń tanra mi. Ìṣúná owó le koko gan-an, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ò ṣagbe. Torí n tán rò ní pé kí n lọ mọ́ fọwọ́ mi tọrọ bárà. Torí mo ti rẹ́ni tó fún mi nímọ̀ràn wípé o ti ní nǹkan tó lè lò, mọ́ tọrọ bárà, páwọn bárà wọn ń jẹ gidi báyìí, pọ́n ń pawó.
Ṣùgbọ́n mi ì bẹ Ọlọ́run fúrú nǹkan báyẹn. Mo sì bẹ Ọlọ́run kó má jẹ́ kọ́rọ̀ mi kó yọrí sírú bẹ́ẹ̀.
Àmì kò dẹ̀ ní yọrí síbẹ̀, kò tiẹ̀ lè yọrí síbẹ̀ mọ́ lágbára Ọlọ́run, kò tiẹ̀ lè yọrí síbẹ̀. Ẹ ṣeun. Ẹ nígbà táwọn ń bá ọ̀rọ̀ bọ̀, ẹ sọ gbólóhùn kan lẹ́ẹ̀kan, mi fẹ́ dá mọ́ yín lẹ́nu. Ẹ mo fẹ́ kẹ́ ẹ gúnlẹ̀ kí n tó wá mú ìbéèrè yẹn wá gangan. Ẹ sọ wípé àwọn kan tán jẹ́ alágbára, wọ́n ń sọ fún bàbá tó ní iléeṣẹ́ yín gbà yẹn pé kán má ra kínní ọwọ́ yín fún yín nígbà yẹn. Àwọn wo lálágbára yẹn?
Bàbá Ògúnwàìdé, Ògúnwàìdé, torí iṣẹ́ mọ̀ pé ìran olówó ní bólówó ṣe. Bàbá Ògúnwàìdé ó jẹ́ ọ̀kan lára àwọn tó ń sọ fún bàbá mi, ẹni tó ń sọ fún bàbá Olúkòsì nígbà yẹn wípé à ẹ ṣẹ́yìn lẹ gé lọ́wọ́ ni, tágbára yín ìwọ̀nba tágbára yín bá ṣe ni, kódà owó ilé ìwòsàn bàbá mi ló san.
Pé wọ́n tún sanwó ilé ìwòsàn.
Títí dórí owó ilé ìwòsàn. Bẹ́ẹ̀ ni, bàbá mi ló san owó ilé ìwòsàn fúnra ẹ̀.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù bíi tẹ dé yìí o. Ṣé ń tẹ́ wá ń sọ báyìí ni pé wọn wà á dá sí nǹkan kan, wọn gbìyànjú rárá, wọn ṣe nǹkan kan nígbà tí kinní yẹn ṣẹlẹ̀?
Kódà wọ́n tiẹ̀ wá gbìyànjú o, wọ́n bá mi késo wá, àwọn èso tó ti bàjẹ́, àwọn ápù tán ń ká nínú ọgbà, wọ́n ń kó wá fún mi kí n máa jẹ.
Ń tẹ́ ẹ̀
Bóyá wọ́n ṣe o, kí bàbá mi
ó ń tẹ́ ẹ̀ máa ń sọ orí tẹlifíṣàn mọ̀lẹ́ ti ń sọ, gbogbo àgbáyé mọ̀ ní ó wò.
Bẹ́ẹ̀ ni, gbogbo àgbáyé pátápátá ni mo fẹ́ kàn wò ó. Kò sírọ́ nínú nǹkan tí mò ń sọ rárá rárá, torí pé tó bá jẹ́ wípé wọ́n dá sí i tán ṣe, bàbá mi máa ti sọ fún mi. Ọdún 15 ni mo wà yìí, kódà mo ti kúrò lọ́dún 15 gan, mo ti ń sún lọ sọ́dún 16, 15th years. May 6 tá a lò lọ yìí ló pé ọdún 15 tí mo ti gé lọ́wọ́. Eléyìí tán bá ṣe, bàbá mi á sọ, bàbá mi ò dẹ̀ sọ nǹkan kan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Ó dáa, ní kúkúrú, bẹ́ẹ̀ ṣe wá wà yìí, lóòótọ́ ẹni tó lápá tó pé, ẹsẹ̀ tó pé gan, tó ní gbogbo ẹ̀ tó pé míì gan, ó ń béèrè fún ìrànlọ́wọ́ tí wọ́n ràn lọ́wọ́. Mo sì rántí ńgbà tí ẹ ń bá mi sọ̀rọ̀ gan lẹ́yìn ètò, ẹ sọ pé irọ́ o, ẹ fẹ́ pé kán tiẹ̀ sọ pé ẹ nílò ìrànlọ́wọ́ o, ẹ fẹ́ o, ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ yóò ṣe wo gbogbo kinní yìí báyìí, èyí ó mọ̀ pé ẹni tó nílò ìrànlọ́wọ́ lẹ jẹ́. Mo sì mọ̀ wípé àwọn tí Ọlọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn, tán sì wò ó lọ́kàn wọn pé arábìnrin Gbémi, pé wọ́n nílò ìrànlọ́wọ́, tán dẹ̀ wò pé àwọn fẹ́ kàn sí yín, nọ́mbà wo gan-an lè pè sí láti fi bá yín ní àjọsọpọ̀ ọ̀rọ̀, bóyá láti ràn yín lọ́wọ́? Ẹ ṣe lè pè é tó máa wù yín láti pè é, ẹ pè é fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè é.
081 081 68 85 09 32, 081 68 85 09 32.
Ó ní.
Òun ni ojú ìlà tí mò ń lò.
Ṣó náà ní WhatsApp nọ́mbà yín?
Bẹ́ẹ̀ ni.
Ó dáa.
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ bá wa kí baálé ilé yín dáadáa pé wọ́n kú ìtọ́jú yín o, wọ́n kú àfọmọnìyàn ṣe, wọ́n kú àdúrótì. Okùn ìfẹ́ ẹ̀yin méjèèjì ò ní já láéláé, ire àti ayọ̀ yóò sì máa bá yín gbé títí láé o.
Ní ojú
Àwọn ọmọ yín, ẹ kí wọn, torí ọ̀pọ̀lọpọ̀ ló ń wá pé kóun náà dọlọ́mọ, tó ní gbogbo ẹ̀ gan tí ò tiẹ̀ ní, tí ò tiẹ̀ lọ́kọ gan náà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe tiyín síre, tó jẹ́ kí ẹni tẹ́gbẹ́ ní, torí táwọn agbóyàn ní tẹ́gbẹ́ ní ara ẹ̀ rèé o, kóbìnrin tó dẹni tí ó lọ́kọ, ó tún wá bímọ, oríire ńlá lẹ ṣe. Àwọn aláàánú, Ọlọ́run á jẹ́ kán wò yín ṣe láàánú o. Tóbi Fásùgbà ló kọ.
Àmín, àmín, àmín.
Màá fẹ́ kí ẹ kí àwọn èèyàn lẹ́ẹ̀kan sí i ká máa lọ kúrò lórí ètò.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí ní gbogbo ibi tẹ́ ti ń wò mí àti ní àsìkò tẹ́ ń wò mí.
Ẹ ṣé, ẹ kú etí gbọ́ mi o. Mo sì gbàdúrà pé lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo ọkàn tí Ọlọ́run bá fọwọ́ tọ́ láti ràn mí lọ́wọ́, ọ̀run ìrànlọ́wọ́ ó máa ṣí fún gbogbo yín. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀yin náà ẹ ní fi ibì kankan nínú àgọ́ ara yín kò ní sọnù o.
Àmín.
Àwọn ọmọ tiyín náà sì máa ire o.
Àmín. Ẹ wá fáwọn èèyàn náà lámọ̀ràn, pàápàá àwọn tán wà ní irú ipò tẹ́yìn náà wà yìí. Ẹ kàn fún wọn lámọ̀ràn ṣókí ká máa lọ.
Mo fún gbogbo àwọn tí wọ́n wà nírú ipò tí mo wà yìí, mo fẹ́ fún wọn ní ọ̀rọ̀ ìyànjú kékeré yìí, olóòtú. Ẹ má jẹ́ ká wo ara wa gẹ́gẹ́ bí ẹni tí ayé ò yẹ mọ́. Nǹkan tó ṣe wá yìí kò determine life wa o. Kò dẹ̀, ẹ má jẹ́ kí á jẹ́ kí ó jẹ́ pé òun ló máa dictate bá a ṣe fẹ́ lo ìgbésí ayé wa. Ẹ jẹ́ ká re-strategize, ká wò ó pé ọ̀nà wo la tún lè gbé gbà instead of tí wọ́n fi máa máa ṣe iṣẹ́ olóṣó tàbí tí wọ́n máa tọrọ bárà tàbí tí wọ́n máa ṣagbe oúnjẹ káàkiri. Mo fẹ́ kí àwọn náà wọ́n gbìyànjú, káwọn náà kàn wo ọ̀nà wo làwọn tún lè gbà láti tún tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí èmi báyìí, mi ìjókòó, èmi náà tún wo ọ̀nà wo, ọ̀nà wo, ọ̀nà wo, ọ̀nà wo ni mo lè gbà ṣe tí mo sì fi débi tí mo dé ní ọjọ́ òní. So mo fẹ́ káwọn náà kàn gbìyànjú, káwọn náà wáṣẹ́ kan ṣe. Lóòótọ́ a lè ṣiṣẹ́ ọwọ́ mọ́, ṣùgbọ́n àwọn iṣẹ́ míì wà tá a tún lè ṣe tó jẹ́ iṣẹ́ pẹ́pẹ̀pẹ́ tó máa máa mówó wọlé fún gbogbo wọn. So kó mọ́ ká má jẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n sí bí alágbe wípé àwọn tún ti ń bọ̀, torí àìpẹ́ sú àwọn èèyàn, èèyàn ò kí ń pẹ́ sú yàn, àwọn tún ti ń bọ̀, ara lé wọn á máa gbé nǹkan pamọ́ fún wa. So àwọn nǹkan tó lè máa mówó wọlé ní pẹ́pẹ̀pẹ́, káwọn náà kàn ṣe kí ni kẹ́ ẹ wá ṣe. Mo sì mọ̀ pé Ọlọ́run á máa ran gbogbo wa lọ́wọ́ o, á rán aláàánú sí wa lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun, ẹ ṣeun, abilékọ Gbémisọ́lá. Ẹ ti ṣíà ìrírí yín fáwọn èèyàn láti gbọ́, láti tún kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Ibi ọ̀rọ̀ sì dé báyìí. Ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, èrò yín ẹ jẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí tá a mọ̀ sí comment section yẹn. Ẹ ṣeun gan-an ni. So ẹ jẹ́ á máa yọ̀ǹda yín, arábìnrin Gbémisọ́lá, lórí ètò. Ẹ kí gbogbo lé o. Tóbi Fásùgbà.
Ẹ ṣé, olóòtú.
Ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí. Ẹ ti wo lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí gbogbo yín bá wà o lórí ètò Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èmi Adébóyè ọmọ Adégbénró tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Bóyè Gbénró, tí ìnagijẹ mi ń jẹ́ Bàbá BG. Wípé orin tuntun wa kan ṣẹ̀ jáde báyìí, ìkan ń jẹ́ Àṣà, èkejì ń jẹ́ Afrobeat on Broadway. Kí ẹ bá wa lọ sí orí ayélukára gbogbo àwọn platforms tí wọ́n ń gbé orin jáde bíi Spotify àti Apple Music, kẹ́ ẹ download, kẹ́ ẹ share, kẹ́ ẹ ṣe àpínká fún àwọn ọ̀rẹ́, ará, ojúlùmọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Èmi ọmọ yín rèé o, Adébóyè Adégbènró, Bàbá BG. Àṣà ó fẹ́ gbọ́ ọmọdìyẹ fò lórin tí a gbé wá fún yín. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ fò. Àṣà fẹ́ gbọ́ ọmọ ẹdìyẹ. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ alálàní, èmi ọmọ yín, èèyàn yín náà rè o. Mo ti dé pẹ̀lú orin tuntun torí pé dídé dídé báyìí ní teku alẹ́, bíbọ̀ bíbọ̀ ní tèrò ọ̀dàn. Dídé dídé kì í pọjọ́, bíbọ̀ bíbọ̀ kì í poṣù. Mo dé pẹ̀lú orin àgbọ́kọ́gbọ́n, orin àgbọ́dùn, orin àgbọ́jó. Àkọlé orin eléyìí ńlá pè ní Ọ̀kẹ́rẹ́. Ó ti jáde báyìí, ó ń bẹ lórí gbogbo ẹ̀rọ ayélukára. Ẹ bá ń lọ sórí ẹ̀rọ ayélukára tẹ bá ń lò, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ sí ojú rẹ̀, ó kì í rí i. Ẹ bá ń lọ síbẹ̀, ẹ bá ń tẹ Ọ̀kẹ́rẹ́ láti ọwọ́ Àlàní Nightingale. Ẹkún ti mọ̀ mí tẹ́lẹ̀ pé mi kì í wo èèrà tí ò lọ́mọ nú. Ẹ fẹ́ràn orin eléyìí gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbádùn àbọ̀ látẹ̀yìn. Ẹ ṣeun gan-an, yóò dáa.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o.
Nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni, tàbí bóyá mo sùn, tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.